Ah, ẹ káàsán sir. Ẹ káàsán. Daddy, mo ti ń ṣe rice, mo ti ń ṣe fún yín sir.
Má pariwo. Súnmọ́ mi, súnmọ́ mi. Súnmọ́ mi. Sórí, ọwọ́ tí mo wá yìí, a gbọ́dọ̀ ṣe kankan.
Ah, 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 yé, chief, chief, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín, ẹ jọ̀ọ́, chief, wedding mi, wedding mi, ẹ jọ̀ọ́, ah, yé, yé.
Ẹ wá wo àwọn ìran, ìrankíran. Ìrankíran, ìrankíran. Àrínimọ́ni, lákìnímọ́ni. Ohun tó ń ṣẹlẹ̀ lónìí, ọ̀rọ̀ ìtàn ní bòdọ́là. Ẹ wá wo àwọn ìran, ìrankíran. Ẹ wo bí epo ẹ̀pà kò bá ti dára, báwo lọmọ inú ẹ̀ ṣe fẹ́ sùn wọ́n? Bí àjókòó jẹ́jẹ́ bá jókòó, àjókòó kunkun kò ní jẹ́ ó sinmi o. Ah, ìran, ẹ wá wò wọ́n. Ìrankíran. Àrínimọ́ni, lákìnímọ́ni. Ìrankíran nìran wọn. Ohun tó ṣẹlẹ̀ lónìí, ọ̀rọ̀ ìtàn ní Kí ni wọ́n ṣe gan-an? Ẹ wá wo ọlọ́gbọ́n ayé, ẹ wá nǹkan fìdílé kájọ ọgbọ́n. Ó ṣókùnkùn o bí ìdí àtùpà. Omi tá a bá dà sórí ilẹ̀ ló ń bọ̀ o. Alágbára ayé, ẹ dákun, ẹ ṣòro mọ́ níwọ̀n.
Ìgbà wo gan ni mo tó fẹ́ wá rí daddy mi báyìí? Gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá ni daddy wọn máa ń gbé wọn wá sí school. Every time dẹ̀ ló máa ń béèrè daddy mi lọ́wọ́ mi. Mom, I'm tired.
Làbákẹ́, ẹ mélòó ló fẹ́ kí n sọ fún ẹ wípé iṣẹ́ ló sọ daddy ẹ nù bí òkú ní country tó wà? Tí kò bá gbàgbé ọmọ onílùú, kò lè wálé.
Bóyá tó bá gbọ́ pé mo fẹ́ ṣe wedding ló máa wálé.
Ah, Làbákẹ́, tó ṣé bí wà tí daddy ẹ̀ ṣe bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Ẹ mummy, ṣé ìyẹn wá dàbí pé kí n máa rí wọn sójú bí mo ṣe rí yín báyìí ni?
It's alright. I understand your feelings. And mo fẹ́ fi dá ẹ lójú wípé kó tó di pé o padà sí school lọ́tẹ̀, daddy ẹ máa wálé.
Mummy, ṣé òótọ́ lọ̀rọ̀ tẹ́ ń sọ yìí?
Ṣé mo parọ́ fún ẹ rí?
I'll be so happy, Mom. I really can't wait to see him.
Don't worry, you'll see your daddy soon. Me too, I can't wait to see him. Ọmọ daddy, ìgbà tó ò tí ì rí daddy, tó ń ṣe mìdìmìdì báyìí, yọ tó bá rí nǹkan tó fẹ́ ṣe. You'll be so happy. Ọmọ daddy. So you are not happy with me. Me that I am with you, you are not happy with me.
Ọgbọ́n ju agbára lọ nílé ayé bí. Àrínimọ́ni.
Baby to the office.
Bíbá ló tutù.
Mo ti rò wípé ọ́fíìsì rẹ̀ wọ́n lè máa wọlé lóríṣiríṣi máa disturb. Mo kàn wò pé wá, I have this private place.
Ẹ ti já jù sí.
Èmi? Ṣé o ò mọ orúkọ tó ń pè mí ń gbòòrò?
Kí lorúkọ tó ń pè yín gbòòrò rẹ̀?
Ọ̀jájá.
Ọ̀jájá.
Mo jápa.
Ọ̀nà. Ẹ má worry, lẹ́ni tí mo wá ẹ̀. Gbogbo eré ni mo máa bá yín ṣe.
Are you sure?
Yes, mo kéré wá ní.
Ó tó bẹ́ẹ̀.
Ẹ̀yin kẹ́ ẹ̀ ní dúró.
Ó tó bẹ́ẹ̀. This is good. Ah.
Oh my God. No, just take your time.
My dear.
I'm not surprised. So, o wà surprised láti rí mi, right? Well, anyway, file ẹ tó drop tó gbàgbé sílé, òun lèmi kàn wò pé as aláàánú pé kí n bẹ́ẹ̀ gbé wá sọ́fíìsì. Ìgbà tí mo dẹ̀ ti dé ọ́fíìsì tí mi ti bẹ́ẹ̀ yẹn, èmi mọ̀ pé second home ẹ lélẹ̀. This is your second office. So I'm not even surprised at all. Àkànbí. Ṣọ́ọ̀fì ṣí ẹ ni? Early in the morning. Seriously? Ṣé ajá ló gbé nǹkan ọmọkùnrin yẹn lọ ni? Ẹ́ gbogbo àwọn ọmọ tí ò tú àwọn ọmọ ẹ, àfi kó ṣáà máa ṣe ṣọlọ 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 káàkiri. Wọ́n ń ṣe ẹ́ tó mọ̀ o, ó ní problem. Miss Pẹ́pẹ́yẹ, wo continue. Ìyàwó sugar daddy.
Ìgbà tó bá gbé nǹkan tó tí ò kí ń ṣẹrù tiẹ̀, wà buck off. Mi rò pé mo rú èèyàn tí máa yìí jẹ́ ṣá. If you know him very well, wà á face nǹkan tó yẹ kó face ní life ẹ̀. Continue tó bá ṣe ń fún ní blow job ní kó anything tó bá lè fún kó ṣe from head to toe. Idiot, stupid man.
Kí ni? Nbolo dà?
Not today again.
Padà sáyé, not today kí ni? Ah, ah. Njọ́ tàbá rí bí níbí wọlé. Padà sáyé jàre. Ah. Ṣé tó ń sọ yìí?
Bá mi o, mi jẹ́ kí wọ́n bá fáyín gẹ̀ mi jẹ́ o.
Kí ló ń bẹ lẹ́rù? No, kí ló ń bẹ lẹ́rù? Ṣé pẹ̀lú gbogbo tó sọ yìí?
No.
Ṣé bó ti sọ̀rọ̀ ó ti lọ? Pẹ̀lú ìjà padà jàre.
Ẹ ṣe tèmi.
Sá.
Kí ló dé tí mò ń kọjú lù mí sí ẹ? Tó ń ṣe bí ìgbà tó gbédé àyàn mi látijọ́ ẹ.
Bóyá àyàn yín ò ní àlùjọ tó kì í tó rìnlẹ̀ lọ́wọ́ ni.
Ṣe tèmi, báwo ló ṣe fẹ́ mọ̀? Báwo ló ṣe fẹ́ mọ̀? Ìgbà tó súnmọ́ mi, wò ó, má yẹ kí n pín mo lálùjọ tó kì tó rinlẹ̀ dáadáa lọ́wọ́. Ah! Hey! Ọmọ yìí.
Ẹ wọ ọ̀gá, èmi kàn bá yín ṣeré ni o, mo kàn ń fi yẹn ṣẹ̀fẹ̀ ni o. Ẹ mọ̀ pé tí bá mi sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, mo dẹ̀ ti ṣàlàyé fún yín. Àkọ́kọ́ náà, ọ̀gá mi lè jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, mo ti lẹ́ni tí mò ń fẹ́. Ah, torí pé kò sí nílé, ìyẹn ò túmọ̀ sí pé kí n máa wá ṣèrànù lẹ́yìn ẹ̀. Ah, mo ti lẹ́ni tí mò ń fẹ́, mo ti lọ́kọ tèmi.
Nǹkan tó ń parọ́ mọ́ látijọ́ yìí náà nìyẹn. Bó dẹ̀ ṣe ń parọ́ yẹn látijọ́ yìí náà, ìgbín ẹ̀ nìkan là ń rí, àárí kára wọn.
Ẹ wò ọ̀gá, àwọn pípì yóò ní pẹ́ kúrò sí, ẹ jẹ́ ká lọ ṣe booking tá a fẹ́ ṣe. Ẹ máa lọ bá wọn.
Ẹ̀jẹ̀ tó wà lára kò dájú, ẹ̀jẹ̀ tó burú ni.
Òkè ńláńlá,
Ìkà ọ̀mẹ̀kọ́, ìkà òkan
òkè wẹ́wẹ́,
tó bàjẹ́ o, ẹ ṣe bí ẹrú
òkè wẹ́wẹ́.
Ṣé iṣẹ́ ni wọ́n ṣe yẹn? Ṣé iṣẹ́ ló ṣe yẹn? Tó bá igi àgbẹ̀sí ẹlẹ́yà sí.
Kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run ọ̀gbẹ́ni, ó yá, ó yá, ó yá, jàgbé kínní ẹ ti tóbi tó. Kí ló ṣe é?
Hello sir.
Mr. Remi, kí ló ṣe é? Gbẹrẹ kó gbé nǹkan tá a máa gbé.
Yes sir, yes sir. Deji Akinlabi. Okay.
Eléyìí kankan lókè o.
Okay sir.
Kò gbé dáadáa ní o.
Akinlabi Deji. Ọ̀gá fẹ́ rí ẹ lọ́fíìsì.
Ọ̀gá fẹ́ rí mi lọ́fíìsì. Ọ̀gá ẹ̀ ní jẹ́ kéèyàn parí kan kéèyàn tún máa ṣe mí.
Ìwọ náà tẹ̀lé mi. Bọ́ síwájú. Ìyá nìṣó.
Ó lè ṣe bíbí kí n pa ìṣá.
Ta ló fẹ́ pa?
Ìwọ ni.
Ìwọ. Ibi ló máa kú sí.
Ìrankíran ni. Àárín ni mọ́ni, lákìní mọ́ni. Ìran wọn.
I'm happy to see you too, seriously. Ojú ẹ̀ rè.
Ojú wo náà? Báwo ni?
I'm fine, I'm okay, thank God.
Ah, Ọlọ́run ṣe.
Ìwọ rè, ojú ẹ̀ rè.
Ojú wo náà rèé. Ah, Deji, I've missed you.
I've missed you too. Ọmọ mi ńkọ́?
Ah, àlàáfíà ló wà. She can't wait to see you.
Me too, I can't wait to see her.
Ah, ẹ rẹ sà. I'm fine, sir. Ọ̀gá, ọkọ mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín látijọ́ ẹ̀ pé ó travel, òun lélẹ̀, Deji, Deji, ọ̀gá mi.
Oh, ọ̀gá ẹ̀. Oh. Dèjì lórúkọ mi sir.
Nice meeting you. All right.
Ah, aláyé, ẹ rọra sà.
Ọ̀gá ẹ̀ tí mi ń wò yìí, eléyìí. Eléyìí. Eléyìí tí mo wò yìí.
Oh, ó make sense. Ó ṣe ń sọ̀rọ̀, ó ṣe ń bá mi sọ̀rọ̀ ni. Ó yẹ ká lè mix up pẹ̀lú energy náà.
Yeah, ó máa dà pẹ̀lú energy drink.
Ẹ kí ló máa?
Ta ló wà níbí báyìí nínú yín?
Bottle water wà okay.
Ah, jẹ́ kí n sáré attend sí i.
Ṣe ló dàbí pé mi ò rí sísá yìí tẹ́lẹ̀? Ṣé wàá pa?
Ẹ kí ni nǹkan tẹ́ need?
Kí ló feel, ṣé o mind ká lo energy ta sọ yẹn náà?
Yeah, energy drink wà okay.
Sọ̀rọ̀.
But ọmọ ẹ̀lẹ́ o bad o. Pàdé mi ò lè fọmọ iṣẹ́ take away.
Mo bẹ̀rẹ̀, ẹnu ẹ ti yá ju, get out.
Energy drink.
Ẹ energy, energy.
Méjì àbí?
Ẹ méjì náà, àwa méjì la wà mí
Ẹ torí pé méjì náà ni.
Òrékè.
Gángan wà.
Allahu Akbar.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Allahu.
Kí ló dé?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Allahu.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbà yìí?
Ẹ mọ gbọ́ idiot yìí náà. Wọ́n láwọn need energy drink. Mo dẹ̀ fẹ́ lọ bá àwọn mu wá. Ó dẹ̀ gbá mi nídìí. Ṣé ó ní ìrànú ló pè mí ni?
Please, dúró, ẹ dákẹ́ tí mo máa sọ̀rọ̀ jọ. Torí pé èèyàn kan fọ́ pẹ́ lára sí ló ṣe gbá ojú ẹ̀. Lóṣó sì ti.
No, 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 ọ̀gá, rubbish lẹ́sọ̀ yẹn. Ta ló lè?
Àbọ̀ lórí burúkú, ṣé ìbọ̀dẹ̀ tí wàá dẹ̀ jọ? Ṣáà yín fẹ́ bàjẹ́ ni. Kí ló dé dá sí business wa?
Wọ́n aláyé, má dá sọ̀rọ̀ tí ò kàn ẹ́ mọ́.
Àlàyé mi, má bínú.
Má dá sọ̀rọ̀ tí ò kàn ẹ́ mọ́ láyé ẹ̀. Ọ̀rọ̀ obìnrin ni ó yẹ kí n gbé ní ńlá fún ni bọ̀ mi ò ní obìnrin ni.
Tọ́ bá bí ẹ̀dá, tọ́ bá bí ẹ̀dá, gbé ńlá yẹn fún un.
Kò dẹ̀ ní jẹ́ Kò dẹ̀ ní jẹ́ kalẹ̀.
Àwọn fẹ́ gbẹ́ ẹṣẹ́.
Kò dẹ̀ ní jẹ́ kalẹ̀. Ṣé èmi ok aláyé kò ṣe fẹsẹ̀ ṣé o lè fẹ́ẹ̀sì mi bó ṣe wà yìí? Ṣé o gbogbo tó wù lára ẹ̀ bàbá gbogbo tó wù ní èmi.
Kí ló ṣẹlẹ̀? Bùnmi, kí ló ṣẹlẹ̀?
Jẹ́ ká máa lọ jàre. Kí ló ṣe? Kí ló ṣe ní? Kí ló ṣe máníjà? Kí ló ṣe ẹ́?
Ọ̀rẹ́ lọ.
Ṣé mi mo pa? Ṣé mi mo pa? Ṣé mi mo pa? No, ṣé mi mo pa? No, no, wait, relax. Relax now.
Kó tó dé ibi ayọ̀ ẹ.
Ó ga ọ́. Irú problem wo lè báyìí? Why tí mi ò tiẹ̀ ṣe ní sùúrù fáwọn ìránṣẹ́ èṣù yìí? Èmi ni mo tún fi ọwọ́ ara mi rán Dèjì padà sínú ẹ̀wọ̀n. Ah, but nǹkan tí mo ṣe ò wrong now. Ṣé màá kàn máa wò kí customer máa gbá mi nídìí lójú ẹ̀ ni? Ah, Ti sú mi.
Mummy, kí ló dé ẹ jẹ oúnjẹ yín ni?
Ẹ mi tí ready ni. Mi tí ready, tí n bá ṣe tán máa jẹ.
Good. Torí oúnjẹ yìí ò gbọdọ̀ waste mọ́, torí yín mo ṣe ṣiṣẹ́ náà.
Ó mọ̀ wípé mi náà like kí oúnjẹ máa waste, so máa jẹ, má worry.
Mom, ṣe bẹ́ sọ pé ní daddy máa dé tẹ́lẹ̀ ni?
Yeah, èní ló yẹ kó dé. Àmọ́ mo ṣẹ̀ fẹ́ bá ẹ sọ́nà ni. Wọ́n pè mí. Wọ́n ní pé níbi iṣẹ́ wọn pé wọ́n tún fún wọn ní àwọn assignment kan láti ṣe. So ìyẹn ló tún gba time ẹ̀ tí kò lè fi dé mọ́lé ni. But ó promise pé very soon òun ni òun máa dé. Òun ò ní pẹ́ dé.
Mom, ìgbà wo gan-an ni story yìí fẹ́ change, Mom? Ìgbà wo gan-an ni mo tó fẹ́ rí daddy mi? Is it next week? Next month, Mom? Or next year?
Ẹ Làbákẹ́.
Oh, no, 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 mo ti ń jáde. Mo jẹ́ ká sọ dalẹ́, àríra lálẹ́. All right, o ṣé. Bye later. There, mo ti ṣetán o, I mean, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ó yá, ó yá, ó yá, ó yá, ẹ ń dé mi dúró.
No, a ti ṣetán náà. We're almost done.
All right. It's okay. All right. Àti etí kíra lókè. It's okay. Ṣebí o máa gbé Junior dé school àbí? Aha. Sórí tó bá ti dé school, make sure wípé o wọ dormitory lójú ẹ̀, gbogbo registration ẹ̀ kó tidy up, má kánjú o. O ò níṣẹ́ mi tó ń ṣe ju iṣẹ́ àwọn ọmọ yìí lọ, má kánjú o.
Wálé ẹ̀ pọ̀. I know what to do, okay?
I know. Just take care of yourself. Eh? Yeah. Okay.
Kó pẹ́ kó dúró ti ọmọ ẹbí mo sọ o.
Wẹ́sàn yìí náà wẹ́yìn dandan o.
Ẹ̀jẹ̀ tó wà lára kò dájú, ẹ̀jẹ̀ tó burú ni.
Wẹ́sàn yìí náà wẹ́yìn ní dọ̀wẹ́.
Ìkà ò kọ̀ọ̀kan tó ń dára tó bàjẹ́ o.
Ọ̀gá mi, kí ló tún ṣẹlẹ̀?
Ló mú mi gbà ẹ́ ìran wọn, ìrankíran ni. Àrínimọ́ni àkínimọ́ni ohun tó ṣẹlẹ̀ ìtàn ní kò dọ̀la. Ẹ wá wo àwọn ìran ìrankíran. Sinimá kan dédé èyí ò lágbára gan ni. Adéníkẹ́ Fisher ló tún ṣe é. Wàsíù Bámidélé ló darí ẹ̀ o.
Ẹ mọ́ o.
Dan Aṣẹ́nuga ló tún pákéjì ẹ̀ o. Dayọ̀ Distinct aláwàdà oníkẹ̀kẹ́ kájọ fi kọ́.
Olówó olówó ṣòro pìrìtẹ́débù. Ọgbọ́n lé mi tẹ́mi fáfá mi kàmí ṣèlẹ̀kùn fún ọtán jáde tí rí tí wọ́n máa wọlé ọ̀rọ̀ èmi ọmọ ojú.
Ìrankíran ni ẹ wá wo àwọn ẹ wá nǹkan fìdílé o. Ìrankíran àrínimọ́ni lákìnímọ́ni. Ó wá ṣokùnkùn o bí ìdí àtùpà o. Ọpẹ́ ju agbára lọ nílé ayé mi. Ìrankíran.
Oh baby.
Mo rò bẹ́ẹ̀ lẹ fẹ́ gbé jíyàn lọ sí school.
Báwo ṣe máa gbọ́? Mo ti sí ayé ti gbé lọ. Èwo ló ń ṣe báyìí? Ṣé o ti ready fún mi? Okay, àbíbí. Okay, kò lè pẹ́. Rárá, jẹ́ ká ṣe pàpàpà ni torí èmi náà ṣe fẹ́ jáde. Jẹ́ ká lóbi. Jẹ́ ká lóbi. Sórí. Tani, who is that?
Seriously? Ah, mo máa regret ìjọ tí mo pàdé wọn máa yìí. Ṣé wọ́n fi ṣí ẹ ni? What's your problem? Can you just tell me? Eh?
Jẹ́ mo ní nǹkan tí mo fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ? No, Àkànbí, kí ló fẹ́ sọ? You are a useless man. Ọmọ ọ̀dọ̀, you know, sórí tiẹ̀ ní àbọ̀ wa bá ní. And as for you, No, o ti kú already.
Mo ti kú.
You are a dead meat. Níwọ̀ ọmọ tó jẹ́ wípé èèyàn gidi ni mo pè ẹ́ nígbà tó ń mú ẹ débí pẹ̀lú àkísà tó ń rún tó ń ṣe gbogbo ẹ̀ tí mo dẹ̀ wò pé torí tọ́ náà kéèyàn ṣàánú ẹ̀yin lè máa mú oore sùnyàn ṣe. Kọjá síbẹ̀ yẹn rẹ́dà kó lọ kó ẹrù ẹ̀ lórí burúkú ni ẹni.
Daddy, mummy, ẹ jọ̀ọ́.
Ojú ló ń rojú ṣàánú o. Okay.
So àbọ̀ lórí burúkú ni ẹni mo ní kó kó díẹ̀, pack your things. Olóṣì ọmọ bó ṣe ṣe di bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ olórí burúkú aṣẹ́wó àwọn ọmọ ọ̀ràn kíran. Àkànbí, Ọlọ́run tí kì bá ṣe pé nǹkan kan mo lè gba etí ẹ̀, máa fọ́ etí ẹ̀, ò ní gbọ́ràn mọ́. Ọlọ́run bá ń gbọ́ wọn ò rúdù sọkọ, but máa ṣe for the first time. What's your problem?
No, má jẹ́ kí èṣù gbé ẹ wọ̀.
Ẹ àbí kí n tiẹ̀ kí n blow orí ẹ̀ off kò parẹ́ máa yé lára. Stupid man.
Àwọn ọmọ wa ń kọ́?
Of course àwọn máa ṣayé náà. Ṣé bàbá ni wọ ẹni? Useless man. Ìwọ kò sí kú ẹrù ọ̀bọ lórí burúkú yẹn tó ti dẹ́rù ẹ. Ọmọ òfin, ọmọ àlè, àwọn ọ̀rọ̀ kíran.
Ojú ló dẹ̀ ń rojú ṣàánú o. Àánú la ṣe ọmọ yẹn o. Ń bọ̀ ló fẹ́ lé lọ báyìí.
Kẹran má jẹlé, kẹran má jẹ. Mo ní kò kórè burúkú ni kò sí lọ fún mi jọ, kórè burúkú ẹ̀ dànù fún mi jọ, kò sí kò sí kò gbé burúkú bá gẹ̀ dànù fún mi. Ìwọ lórí burúkú ọmọ yìí, olóṣì, ìyá ẹ̀ máa bàjẹ́ ni, kò ní dá fáwọn tó ní ẹ. Níwọ̀n ọmọ tó jẹ́nu gọ́tà ni mo ti pick ẹ up. Ó wá wálé mi wá ń bọ́kọ tèmi sùn. Ó ní gut. You are very stupid. Oya, out.
Yeye mi, ẹyẹ má bínú. Ṣáyé tó máa ń gbàdúrà ní mọ́ṣáláṣí àmọ́ ń gbàdúrà lé.
Gbẹ́gbẹ́ àpò lórí burúkú làwọn tó ní ẹni. Mo ní kí n má rí yan bí o tún question mi. Kò ní jáde nínú ilé mi, jáde nínú ilé mi. Olóṣì ọmọ onídọ̀tí, ọmọ rádaràdà, ọmọ rédèrèdè, olóṣì ẹ máa wò díẹ̀ gígbọ́n onídìbídì tàlámọ́. Mo gbá eléyìí tó ìwọ ìyẹn ló fẹ́ fi gé mi jáyé ẹ máa bàjẹ́ ni. Olóṣì ọmọ abẹ́lẹ̀.
Tó bá tún repeat kan má bínú, tí bá gba etí ẹ̀, ò ní gbọ́ràn mọ́ tí Jésù máa fi dé. Idiot.
Kọ̀ọ̀kan tó ń dára tó bàjẹ́ o, ẹ ṣe bí ẹrú kan ló mú ní bùgbà ẹrú ìran wọn.
Èrún lowó tó kólẹ̀ yìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ẹ wá táwọn boys ẹ kó síta tí ò bá sójú ẹ̀jẹ̀ lójú wọn. Ẹ kó àwọn tó lójú ẹ̀jẹ̀ síbẹ̀ tó bá lè pawó wọlé. Owó tó ń béèrè ní state ju gbogbo eléyìí lọ náà, kí ló ń ṣẹlẹ̀?
Àbọ̀lọ́rẹ̀, Àbọ̀lọ́rẹ̀, we no go fall. Even if we fall, we no go stumble.
Tá a bá ń ba lọ báyìí, ara padà fọ́ ni.
Bàbá.
Kí gbẹwẹ́dú máa wò pa wá.
Bàbá, kò possible, a máa ṣiṣẹ́ kúnṣẹ́ wa, Ọlọ́run, 100.
Owó yẹn náà wọ́ ọ̀tí ẹ, bàbá àgbàlagbà.
Ó kéré.
A máa ṣiṣẹ́.
A máa dá
sówó dáadáa, a máa ṣiṣẹ́ dáadáa, bàbá àgbàlagbà.
Táwọn kan bá wù ọ̀tá fúnra wa, a máa pawó náà. A máa pàjẹ́ eléyìí lọ. Ṣé lè tó nǹkan tá a fi ń ṣe fàájì ni? Ayọ̀ tó máa fẹ́ kó lọ sí state ń bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kò tó pín bàbá, a máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ bàbá. A máa hustle ẹ̀.
Ọgbọ̀n gbọ́dọ̀ wọ gbòòrò gan, ká kò yé ní. A máa pàjẹ́ eléyìí.
Bàbá, you dey talk. Ọlọ́run, ohun lẹ́ ń fi sílẹ̀.
Ọmọ yìí lẹ̀, ọmọ tó bá lẹ̀ lọ́ pè lẹ́lẹ̀.
Bàbá o!
Ìjọba àgbàlagbà.
Bàbá o.
Ṣiṣẹ́ lẹ̀yẹn wá, wá ṣeré.
Carry now, carry now, carry.
Ìwọ náà gbójú ń bẹ́ẹ̀.
Ìbẹ́lẹ̀ tí mo sọ fún ẹ pé mo ti wà lórí iṣẹ́ yẹn ni. Má fọlá jiyọ̀.
Bàbá ló ń sọ̀rọ̀.
Kò yé mi, mo sọ pé èèyàn lẹ̀, ó sì kú kankan tó wá sọ yẹn tó wá sọ pé.
Wo kàn débi báyìí sìn, orí ẹja tó tóbi, ó sáré fìwọ̀ gbé. Ṣáwa kan tá wà lódò ṣáàrin jìn ni.
Ẹ̀yin náà nìkan ló do.
Ọmọ ẹlẹ. Màmá yìí ni mò ń pè yín náà. Kí ló dé? Ọ̀gá mi dán gan ló ń fẹ́ rí yín náà. Ẹ̀gùn gan, àwọn fún yín jẹ lọ́yẹ kọjá yẹn náà. Ẹ báàgì náà. Ọmọ tó dùn báyìí tó lẹ́yìn tó níwájú. Fresh tó skin. Ìjọba làgàtà fẹ́ rí ẹ o. Ìdán gangan gangan ọ̀gá tèmi fẹ́ rí ẹ o.
Ṣó o ya wèrè ṣá? Ṣó o gbádùn ṣá?
Ìyẹn èmi.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ta lọ gẹ́ ẹ̀? Mo rò pé jọjá wèrè papọ̀.
Ìdán gangan oríta mẹ́ta fẹ́ rí wọ̀. Ìwọ́n sọ fún mi pé ṣé mi ya wèrè.
Wo, jẹ́ kó rí ẹ̀ pé o. Lọ sọ fún ọ̀gá ẹ̀ wèrè yẹn wípé mi ò ń ṣe àwọn ọmọ onídọ̀tí tẹkọ̀ fún ìpẹ́ lè máa wanu sí lára lẹ́gbẹ̀ẹ́ títì. Are you mad?
Ọ̀gá tèmi nìyẹn, dán gangan gangan idán oríta mẹ́ta ni o.
Kò ní já fún àtijọ́ yẹn papọ̀. Kò ní já fún ẹ̀mí papọ̀. The next time tó bá try rubbish pẹ̀lú mi, máa bójú ẹ̀ jẹ́ ni.
Ah, èmi.
Ilé ibo ló wọ̀? Dákun, bọ́tà, bọ́tà fún mi, bọ́tà fún mi. Ilé ibo ló wọ̀? Akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀. Èso ló ń tà tó múra báyìí. Wàá tó ń bọ̀ nílé. Èso lásán ló ń tà. Wo ń tọ́ wọ̀, wo ń tọ́ wọ̀, dákun. Kí ló wọ̀ léra wọn báyìí? Sẹ́mi mọ̀ lélẹ́yìí fún ọ báyìí. Wò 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 náà, wòyàwó lé láì sọ ọmọ gé.
Pé mo ti kí ló bá ní nǹkan tí mo wọ̀ ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni pé
Kò mọ̀ yẹ kí yóò mọ̀ fọmọ Èkó. Kó bí ẹ ti bẹ̀mí tó pé ń fẹ́ ọmọ lọ́sọ̀gbó tí mo kọjá yèmí tí mo wá fi ọ báyìí lòun wà tó ń wú ìsinmi.
Ṣé ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni kóbìnrin sọ pé òun fẹ́ wà independent, òun fẹ́ máa ṣiṣẹ́, òun fẹ́ wà hard working? Mo ń hustle, mi disturb yín, ẹ wà capable enough. Mo raṣọ fúnra mi, mo ra bàtà, mo ṣe everything fúnra ẹ, tún complain.
Dákun, dúró bí ọdẹ òun ọ̀rọ̀ aṣọ fúnra rẹ ládùúrú àǹkárá tí ń bẹ nínú ilé. Mọ́mì tó wá kó àwọn léèsì oríṣiríṣi, wọ́n tún kó ránṣẹ́ látòṣogbo pé òfin oríṣiríṣi stein táwọn ọmọge Èkó yìí tán ná lásìkò yìí. Ọkọ̀ ọlọ́ọ̀ràn wá wò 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 tó wọ̀. Dákun, ẹ gbà mí, ará àdúgbò, wo tó wọ̀.
Ọkọ mi, mi ò lè wọ àǹkárá àti lace máa kiri ọjà. Aṣọ tí mo wọ̀ yìí náà ló máa fún mi ní freedom láti rìn bí mo ṣe fẹ́ rìn. Mi ò lè wọ àǹkárá àti lace because mi ń ṣe ọmọ oko, mi ń ṣe ọmọ oko.
Ìsìn ní ìwọ ìsàrò oko. Mọ́mì ó kọ́ gẹ̀dẹ̀ ránṣẹ́ látòṣogbo, wọn kò sùn ránṣẹ́, àwọn ègbóyin wọn kò ránṣẹ́. Ọmọ jẹ́ lọ́mọ sọwọ́ sìnkín sìnkín sìnkín. Òìsàrò èmi ò pè mí lára oko ńgbà náà o. Ìsìn tó ti wá ń tajà káàkiri, tó ti ń tọ́jú, tó ń tọ́nu, tó ń kàtí kí ẹ̀yìn ọrùn ẹnu mi ò wá kọ́ ọmọ. Wàláì, kòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọ́sọ́. Ó kọ́ tá sọmọ nínú ẹni nígbé o. Inú mi ni kò yá gbé.
Silence is the best answer for a fool.
Yóò kọjá òye rẹ. Dákun, padà lẹ́yìn mi, padà lẹ́yìn mi. O rò pé mo bọ́ sí ẹni, o rò pé mo bọ́ sí ẹni. Mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀, mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀ lórí mi àti ẹ o. Mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀ lórí mi àti ẹ o. Mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀ lórí mi àti ẹ o.
Ọ̀rẹ́ mi, barrister, barrister, ọmọ Akíntúndé, Gbà síbẹ̀.
Ọkùnrin ló ń ké sí.
Thank you so much.
Welcome back.
Ó ṣé gan, mo appreciate ẹ gan. Gbogbo effort ẹ lórí mi. Thank you. Ìwọ ló tún jẹ́ kí n tún lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kejì. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àtọpẹ́lọpẹ́ ìyàwó mi. Thank you so much.
Abba, a kì í dúpẹ́ ara ẹni. But what are friends for? Ṣé rí orí tó ń rí yẹn?
Yeah.
Ó yéye ní mògùn. Ta iṣẹ́ ló pọ̀. Àìmọye àwọn èèyàn tó wà ní gbàgà tó jẹ́ pé ìyà àìmọwọ́ àìmọ ẹsẹ̀ ló ń jẹ because there's no one to stand up for them. Kò sẹ́ni tó lè dìde sí wọn.
Oh God.
But ṣó wàá yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ṣé bí ìka tó bá ṣẹ̀ ló yẹ kó bá gé? It shouldn't be like that.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n tá a bá ti ń kúnlẹ̀ báyìí tá à ń gbàdúrà sọ́lọ́run, ká máa gbàdúrà pé kórí má tako wa ni o.
Ah, Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kórí mi tako mi, Ọlọ́run.
Kórí má tako mi.
Kádàrá mi o, àyànmọ́ mi o, má ṣe yan àkóbá mọ́ sábàbí o, kó tó dé ibi ayọ̀ ẹ. Bí ojú bá kojú, àlà á máa tọ́, ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà, ọjọ́ ẹ̀san ti pé.
This is your dad.
Oh my God.
Yeah, where's my dad? Where's my dad? I want to see my dad. When is he coming?
I can't believe I finally met your dad.
Bàbá àtọmọ.
Oh, thank you.
Ṣé mo ti free báyìí? Làbákẹ́? Mo ti free lọ́wọ́ ẹ̀ àbí?
Yes, mommy.
Thank God.
Ṣé tèmi? Thank you so much. Ah, no, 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 no. Mi mọ nǹkan tí mi bá ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you so much.
Kí la wà fúnra wa? Àì dúpẹ́ ara ẹni. Ah, inú mi ti ẹ̀dùn pẹ́yìn méjèèjì ẹ ti finally meet ara yín.
So happy too. That's my baby girl. Thank you.
Eh, ọmọ daddy.
Oh, excuse me.
Mo tiẹ̀ free.
Ah, ṣé kò try ni?
Ah, ó
Eh, ṣé kò try ni?
Ó gbìyànjú, ó try.
Mo ń bọ̀. Excuse me, jẹ́ kí n sáré receive call yìí. Sorry, excuse me. Yeah. Hello?
Do you know what's the meaning of that? What rubbish is that?
Labake. Labake. Dúró, ṣé gbogbo ìwà pálapàla tó wá wù ní school nìyẹn?
No, Mom. Junior is just being rash.
Ah, no, ṣé kò ní ibi tí wà tí ẹ̀ ti jọ máa ṣeré dé tó fi di pé ó ṣe irú nǹkan tó ṣe yẹn fún ẹ? Ṣé kò níbi tẹ́ ti jọ máa ṣeré dé? So nǹkan tó wá ṣe ní school nìyẹn? Ṣé daddy ẹ tó ṣe meet for the first time, ṣó gbọ́dọ̀ rí irú nǹkan báyìí? Ṣòro ọmọ yẹn kó yá rìn jìnnà sí o, ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀ mọ́, ṣó tí wọ́n.
Yes, ma'am.
Yeah, okay. Eh, màá pè é later. Yeah, ó ṣé gan. What's going on here? Kí ló ṣẹlẹ̀?
Oh, nothing. Kò sí nǹkan kan. Everything is fine. A fẹ́ máa unpack náà ni.
Oh, okay. Jẹ́ ká kí n assist yín gbà yẹn.
Junior, irú wo òṣì wo lo wò sí mi lẹ́ẹ̀kan yẹn náà? Right in the presence of my parents. Are you fine?
Even kí àwọn parent ẹ̀ máa wà ń bẹ̀, Junior, it's ridiculous.
But Labake, I was just playing with you now.
Irú erékeré òṣì wo nìyẹn?
Ah ah, Làbákẹ́, ó ṣàṣì sọ pé lòun bá ẹ ṣe ni.
Lára, ṣé kò tó yẹ kó sọ nìyẹn?
Kí ló expect mi kí n sọ? Ṣé kí ní kó máa jà ni?
Oya, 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 Labake, you've catch me. Oya, má bínú.
Ó ṣàtì ní kó má bínú.
Labake, how far about that handout now? About the handout I asked you.
Handout kọ́, handout ni.
Ẹ̀rẹ̀ èso ẹ̀pánu o. Oyin ládùn ọsàn. Fruit is good for your body. Sweet oranges.
Àǹtí oníèso ẹ wà o.
Okay, ma. Ẹ ra ma.
Ẹ kọ̀ ra dé o.
Yes, ma. Ẹ kú iṣẹ́. Yes, ma.
Ṣé ní watermelon?
Kí lẹ sọ ń sìn?
Ẹ sọ kalẹ̀, ṣé ní watermelon?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà kí tó sọ̀rọ̀. Ẹ ṣeun gan. Kí lẹ ní ẹ fẹ́ rà?
Watermelon.
Kí lẹ pè?
Watermelon, aunty.
Kò ń ṣe watermelon. Ṣe rí nǹkan tẹ́ni ẹ fẹ́ rà yìí, kò ń ṣe watermelon. It's watermelon.
Kí lẹ pè?
Watermelon.
Ẹni pé?
Watermelon. Watermelon.
Watermelon.
Watermelon.
Problem, aunty.
Watermelon.
Any problem, aunty?
Ah, no, ma.
Ìyẹn lẹ mọ̀ kẹ́ gba school lọ, kẹ́ lọ máa ṣiṣẹ́ teacher.
It's not teacher, it's teacher. Teacher.
Any problem?
Teacher. Ah, mi ní problem now. Ẹ má fi ṣe bínú, mi ní problem. Nǹkan tí mò ń kọ́ yín kò ṣe fún ìní, fún ọjọ́ ọ̀la ni. Ó máa wúlò fẹ́yìn àtàwọn ọmọ yín. It's watermelon.
Ẹ ṣe, Ọlọ́run àwò yìí ṣe nígbà tí mo ti dé bíbá mi ì tí ì tà ara jẹ nǹkan mi. Kò burú, mi ò bínú, ẹ bá ń kó méjì.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé. That's 200 naira. 200 naira.
Mo ti gbọ́.
Ẹ ṣé ma.
Tà o.
Àmín o, ẹ ṣé gan.
Ṣé kí n gbẹ́rù yín?
Ẹ kúkú gbẹ́rù mi o, ẹ gbẹ́rù mi. Ẹ gbẹ́rù mi. Ẹ wo, anytime tó bá fẹ́ ra èso, ẹ máa pè mí. Mo ṣe anywhere, anytime, any situation, màá tà fún yín. Ẹ ṣé ma.
Àǹtí oní watermelon.
Sweet watermelon, ẹ ṣé gan, watermelon.
Ẹ pẹ̀lẹ́.
Sweet watermelon, sweet oranges. Oyin ládùn ọsàn, sweet pineapple, sweet watermelon, sweet oranges. Ẹ ra èso ẹ̀pánu o. Oyin ládùn ọsàn.
Ọmọ ọlọ́sàn.
Yes, Daddy.
Ìwọ́dà. Pẹ̀lẹ́. Ah, ok, ò ń ta ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ọsàn, àbí?
Eh, mo ń ta everything. Sweet oranges, sweet bananas, pineapples, watermelon, gbogbo ẹni mò ń tà, sir.
Ah, ok, good. Ok, wọlé. Èmi náà padà sínú ilé nìsín.
Okay.
Mo fẹ́ ra everything.
Ah, oh, ẹ ṣé sir, ẹ ṣé sir.
Yeah.
Ẹ káàbọ̀, sir.
How are you there? Ah, ah. Ọmọ eléso.
Yes, sir. Sir.
Ah, ah, how are you?
Fine, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ah, ah. Ọ̀gẹ̀dẹ̀ àti oranges.
Pineapples, watermelon, Oranges.
Oh, that's good.
Yes, sir.
Àwọn favourite mi gan nìyẹn.
Wow, that's great.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ ni mo fẹ́ rà.
Oh, wow.
Everything.
Wow.
But ó máa ṣe calculations ẹ. So I wọnú ilé. So I will do all calculations and give you the money.
Wow. Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Má bọ̀, ọmọ dáadáa.
Thank you very much, sir. Ẹ ṣé gan, sir.
Gbé sílẹ̀ mi, gbé sílẹ̀ mi, gbé síbí, gbé síbí, gbé síbí, rọra o, rọra o. Ṣé bó o mọ gbogbo calculations, gbogbo owó ẹ̀, àbí? O mọ gbogbo owó ẹ̀? Ẹ wàá calculate fún mi.
Ọ̀gá, ṣé mi náà fọ́gẹ̀dẹ̀ jẹ?
Má bọ̀, wàá calculate fún mi.
Ààyè wá dà, kò sáyè. Máa jẹ ọ̀gẹ̀dẹ̀ bí ọ̀bọ ni. Èmi tí mo wà available púpọ̀ jù. Mi ò lọ́gàá òṣì. Tẹ́mọ́mọ́ láti pé ní ṣé ni mo ti já fáfá.
Jókòó, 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 jókòó. Pẹ̀lẹ́. So, ṣé o ti máa ń kiri kọjá ládùúgbò yìí tẹ́lẹ̀ àbí àkọ́kọ́ ẹ̀ ni?
Mo ṣe bẹ̀rẹ̀ business yìí ni, so mi tí really mọ àdúgbò yìí dáadáa because I'm a graduate. Mo ṣe parí school, mo ṣe ní pé kí n bẹ̀rẹ̀ business. So ọkọ mi is not capable. Mo kàn ní kí n find something doing.
Graduate ni?
Yes, I'm a graduate.
Graduate ni?
Yeah, I'm a graduate, sir.
Ó wá ní ọkọ ẹ̀ ò capable.
He is not capable.
So you are married?
I'm married.
Ọ̀gá o. Ẹ̀fẹ̀ tó wá yẹ kí owó business tó máa ṣe being a graduate pé, I mean, why this petty stuff?
That's why I could afford that, as in, I just have to start something. Mi ò fẹ́ jókòó sílé, mi like máa idle, kí n má ṣe anything. So èmi pé obìnrin ni mí, màá fẹ́ ra aṣọ, màá fẹ́ túnra ṣe. Ọkùnrin jẹ́ pé òun gan fúnra ẹ̀ gan láti ránjẹ sílé gan. I don't want to disturb him, so.
It's okay, it's okay. Ṣòrí, gbogbo ala máa ń gbàdúrà pé Kí aláàánú wa kó wá wá rí.
Bẹ́ẹ̀ni, àdúrà ńlá ni.
Ó ti rá láàánú ẹ lé ní.
Àmín Jésù.
Nítorí mo mọ̀ pé gbogbo gbà yìí pátápátá kò lè ju 2,000 or 3,000 lọ.
Ah, ní tí wọ́n ní ká ṣe cucumbers, bananas, pineapple, worth 7K.
7,000.
Yeah, ₦7,000.
Ṣé fruit tí wá wọ́n bẹ́ẹ̀ ni?
Nǹkan tí wọ́n gan Nàìjíríà.
Oh, it's okay. All right, ju gbogbo ẹ lọ. Gbogbo gbà yẹn, ṣó mọ̀ pé mo promise ẹ níta wípé gbogbo ẹ ni mo fẹ́ rà?
Bẹ́ẹ̀ni sir.
I'll give you 50,000.
Sir?
You heard me right? N tó wà nígbà yẹn máa rà for 50K.
50K? Wow. Ẹ ṣé gan sir. Thank you so much.
Kò pọ̀. Ah, wà á dúpẹ́, wà á dúpẹ́, wà á dúpẹ́. Ọmọ dáadáa lọ́wọ́ ẹ̀. Jókòó, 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 jókòó. You see, mo tiẹ̀ like ẹ. Tí èèyàn bá ṣèyàn lóore, èèyàn máa ń dúpẹ́. But ìdúpẹ́ tiẹ̀ tún yàtọ̀. Ó mọ̀ pẹ́ dú.
Ẹ ṣé gan sir.
Ìyá sọ́gun pé o wá tún mọ̀ pẹ́ dún yẹn, ó dẹ̀ tún dún rightly. Máa fi 50K sí.
50K.
Again, ó jẹ́ 100.
Ó jẹ́ 100K.
Wà á dúpẹ́ lẹ́ẹ̀kejì ọmọ yìí.
Thank you. Oh my God, I'm so happy.
Let me tell you one thing.
Okay.
Tó o bá bá mi ṣeré dáadáa, máa fi 50 sí.
Yeah. Again?
Kò sí iye tí mi ò lè ná.
150K?
Kò sí iye tí mi ò lè ná.
Just for today?
Ẹ má ṣe ohun tí ò dára. Ẹ má ṣe ohun tí ò dára. Ẹ má ṣe ohun tí ò dára o.
Olúwa ní sọ̀la nínú sí ló sì mi o. Ọmọ ọlọ́sàn ẹ́ ṣó wà? Ẹ kújọ́ mẹ́ta, báwo ni gbogbo nǹkan? Let me assist you, let me assist you.
Leave it.
Kí ló wá kù? Ah. Ah. Ilé bíbẹ̀ kì í ṣe ilé Àlàní Pọmọlẹ́kùn, Àlàní Pọmọlẹ́rìn ló ń pè bí. Ah. Madam,